Ṣàlàáfíà ni o. Ẹ̀yin tèmi, ọmọ wọn lẹ́ẹ̀dẹ̀ Yéwándé ni, a kú àyájọ́ olólùfẹ́, a kú oríire, a kú ayọ̀, a dúpẹ́ pé ó bá wa láyọ̀. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, àwa tí ọkàn rẹ̀ ṣe déédéé. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. We bless the Lord. Hand on board. That child in the territory of the Yewande is at it again. Welcome, guys. We thank God for this Valentine. Today is February 14, and the goddess of love is rounding up. Is rounding up. Is rounding up. She's much entertained. She has blessed us. She's happy. I can feel her smiling. Adúpẹ́ fún òrìṣà ìfẹ́, wọ́n ti ń ṣe tán náà nìyẹn. Kì í jù báyìí náà lọ. Òrìṣà ìfẹ́ ti ń ṣe tán, wọ́n rẹ́rìn sí wa, wọ́n wúre, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn wá. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́, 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 adúpẹ́. Bó tiẹ̀ ṣe pé ìrọ̀lẹ́ la wà báyìí, a ti fẹ́ wọ aago 5. Cairo lèmi wà, ẹ̀yin tèmi. Ẹ kò yóò yẹ kí gbogbo wa wà nínú ìgbádùn lọ báyìí, ṣùgbọ́n torí pàtàkì ládùúrú gbogbo ìkópa tí òrìṣà ìfẹ́ kópa lórí wa, ládùúrú gbogbo ìṣe tí àwọn ẹ̀dá náà kópa fún ọjọ́ òní, kò dá kí n má sọ̀rọ̀ rárá. Mo wá rò pé kí ló tiẹ̀ yẹ kó jẹ́ àkórí tèmi bí kò ṣe ìṣàlàyé lérèfé. Guys, like I'm saying, as all of us is enjoying mellowing, here and there in one way or the other, including me, I'm not supposed to come out today. I'm supposed to let the rocking continues. But it's not good for me to not come on air, even if it's going to take little time. Then I begin to wonder, what is today's topic going to be like? Then I remember that we can make it analysis concerning how far we have gone. We have really gone far ever since we started in the year 2019, yeah, and we have gone far, even though today is February 14, year 2019. So today is just going to be analysis. We thank God for the goddess of God, goddess of love, goddess of love, messenger from God. We thank you. We love you. As you are rounding up, we thank you. We thank you for that grace you grant unto us. You is another year you visit us. You are still with us and you are rounding up. Òrìṣà ìfẹ́, ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, torí pé gbogbo bó ṣe ń sọ pé Ọlọ́run náà ní gba ọmọ rẹ̀. Adúpẹ́ tó pé abiyamọ lẹ́yìn náà. Ẹ ṣé tẹ wá, tẹ wá kí wa, tẹ wúre fún wa, tẹ kó ẹ̀bùn wá pẹ̀lú àlàáfíà. Bó tiẹ̀ ṣe pé ẹ ti ń ṣe tán láti máa lọ, kì í jù báyìí lọ. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tèmi, ṣe wá ń gbọ́ lọ ìṣàlàyé lérèfé. A ti lọ gan, mo fẹ́ bẹ̀rẹ̀. A ti sọ̀rọ̀ nípa oge ṣíṣe, a ṣe ṣóòṣùọ̀, a ṣe ọ̀gá wa Okógbonà, ọ̀rọ̀ ìṣítí fún omidan. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọmọ wọn lẹ́ẹ̀dẹ̀ Yéwándé náà ló ń ṣe. Bí kò bá ṣe ẹ̀yin, ibo ni mo bá wà? Mo dúpẹ́ tẹ já láti lẹ́yìn mi, ẹ̀yin olólùfẹ́ gbogbo. A ti ṣe ibo ni ká ti bẹ̀rẹ̀, a ti ṣe àwọn onífèdèfọ̀, a ti ṣe iṣẹ́ lòògùn ṣẹ́, a ti ṣe pressure, a ti ṣe Olúwa wà pẹ̀lú gbogbo àwọn akíkanjú pátá, a ti ṣe ẹlẹ́nu òròfó onísọkúsọ, a ti ṣe ìdádúró tí kò yẹ, a sì ti ṣe ẹ̀hún kí ló dé tí ayé ò máa ṣe kó má bàjẹ́ láàrin olólùfẹ́ tí wọn ò ní dúró pé kó má bàjẹ́. A sì ti ṣe ká máa ro àtàtẹ̀yìnwá, a ti ṣe ká má ṣe òye yé, a ti ṣe gbé yọlé ìta ṣe lánàá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ṣe ti pé ká yẹ wa sí fún àràjọ olólùfẹ́ tó súnmọ́lé. A ṣe ẹni tó a ṣe tó tòótọ́, ẹni tó lóun ò lè ṣe tó tòótọ́ tán ni kó ṣe tó. A ṣe ẹ dúró ti ní dúró ti ní olólùfẹ́, kí olólùfẹ́ máa dúró tira wọn bó tilẹ̀ wù kó yé rí kó lè tó. A sọ̀rọ̀ lórí ìfẹ́ náà, ìbéèrè àgọ̀ ògbẹ́yìn, díṣìnì àkọ́kọ́, díṣìnì ẹlẹ́ẹ̀kejì. A ṣe bí a ṣe ń tọ́jú olólùfẹ́ apá kìíní, bí a ṣe ń tọ́jú olólùfẹ́ apá kejì. A ṣe tọmọ, ìtọ́jú ọmọ apá kìíní, ìtọ́jú ọmọ apá kejì. Ṣó ti yé wa? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn la máa ṣàlàyé padà lérèfé. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kì í ṣe nípa tipá bí kò ṣe tọ́ a ṣe tọmọ náà. Ṣó ti yé wa? Apá kìíní, apá kejì, díṣì náà, apá kìíní, apá kejì. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá fẹ́ sáré sọ gbogbo ilé náà lédè Gẹ̀ẹ́sì. Guys, what I was saying in my dialect so far concerning analysis, I begin to mention it, but I've not begin to analyze. Mi ò tí ì máa ṣàlàyé, mo kàn ṣì ń dárúkọ. We started with beautician wise. Beautician wise, I mean doing fashion, fashionable wise. Do you understand? That was one of our first segment. We also do what is titled people that like to be positive. So sure. People that like to be positive. People that like to be positive. People that like to be inspiring. We thank God for that. That is second one. We do Saoko Bono. That Saoko Bono, I'm sorry everybody. That's why there is a powerful message. It was in Yoruba, but I'm going to analyze. That's Saoko Bono. I'm going to analyze in English also, but it was purely Yoruba. Then we do words of advice for females that are single, single females. We did where do I start? We did speaking in tongues. We did dignity in labor. We did pressure. We did God is near. We did mouth loser. We did uncalled for delay. We did fighting for breakup. Fighting for breakup in relationship. Fighting for breakup. We did considering the past. We did misunderstanding. Getting it twisted. We did that. We did abortion. We did an issue titled abortion. We did Val Around the Corner. We did Simple and Safety. We did Stand By. Stand By in Love. We did segment for love story, history of love and the reality. Stupid question. We did stupid question. We did dating out part A, part 2, and how to take care of lover out part 1, part 2. And we did about taking care of kids too. Those ones, it's like six segments that like three segments, different segments, out part 2, A, part 2. So let me begin this way. We thank the Lord. I just want to analyze. First is fashion wise. I said this earlier in that topic, even though it was in Yoruba throughout, that there's nothing bad if you are fashionable. Guys, are you listening? For me, if you ask for my own advice, because in fashion, people do excess and some are ignorant. And those who are ignorant of fashion or who don't like fashion, it's worse for most of them. You will see some people and behold them and say, ah, it would have been better I didn't be this man is fashionable. It would have been better I didn't be this woman can add fashion to her life. Because they look weird, they look boredom, you know, things like that. And some, that's why that they are aware of fashion, they do it to excess. And some make everything moderately. But if you ask me, either you do excess and you don't do fashion at all, or you make it moderate, I see nothing wrong. But what we are saying in that segment that nowadays people criticize a lot just because of those who do excess of it. Instances of excess in fashion is the tattoo, is the sag, is male putting earring. But all those things, to me, are the things that turn me on. But I'm not biased. As a lady, if I see a man that have tattoo, it's not a must you must have tattoo. But there are some tattoo I see in people that is not crazy tattoo. A tattoo might be small in your body, but by the time, but the kind of small tattoo you did on your body might be crazy one. Some people are not choosy. Me, I'm not against fashion. I'm not against what did they use to call trendy? That something is trendy or I'm not against it. There are some things I may not do does not mean that if others are doing it, it's wrong. I'm not against anything fashion. And those that doesn't love fashion too, I'm not against them. I'm not biased. That is my own mentality. I see anything wrong in fashion. Okay? I used to say it, if my man can sag or what do they call, I love it. But if he doesn't like it, it's okay. I cannot say I do my own fashion to excess, but I'm crazy about fashion. I'm one of the most fashionable human beings in the whole wide world. My exposure has grown up to that. I won't lie to you. I'm not against fashion. But we touch every